Mi pé àfa wáì tí mò ń sọ pé káwọn èèyàn má bu Àfa Jamiu. Mo rí gbogbo báwọn èèyàn ṣe ń sọ ọ̀rọ̀ yẹn bọ̀, mo gbúdọ̀ bí mo yẹ sọ yẹn ló dáa, torí pé ẹ̀yin náà wo gbogbo ohun tí àfa yìí sọ pátápátá. Ẹ wo, ẹ lọ gbọ́ ogun táfà yẹn ń sọ. Ọ̀rọ̀ yẹn ti ń pọ̀ jù débi pé èèyàn kan tó jẹ́ pé ó bá ní ìlàkàyè kò gbọ́dọ̀ jẹ́ kí èèyàn bú àfa yẹn. Èèyàn tó bá ní làákàyè lórí, tó yẹ pé yes, orí ẹ̀ ń ṣiṣẹ́ dáadáa, ó yẹ kó ronú pé ah, n táfà yìí ń sọ yìí ti pọ̀ jù, ó ti pọ̀ jù, kí náà porúkọ ẹ̀ lọ. Ṣé báfà yìí ṣe ń hùwà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lélẹ̀, kó wá di pé ó máa sọ̀rọ̀ pa ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kó ní ìmọ̀ ànábì ò tó bẹ́ẹ̀? Ó ti ọ̀rọ̀ yẹn ti pọ̀ ju, ó ti pọ̀ ju tí ẹ pé onílàkà èèyàn gbọ́dọ̀ máa sọ lọ. Tí nǹkan ò bá rọ́lú èèyàn, èèyàn gbọ́dọ̀ máa sọ ọ̀rọ̀ yẹn jáde. Tí nǹkan ò bá ṣe èèyàn, èèyàn gbọ́dọ̀ máa sọ ọ̀rọ̀ ẹ̀. So tẹ́sù bá ṣàṣeyọrí iṣẹ́ lórí èèyàn, táṣà ìtọ́n tó bá gbáyàn mú náà, ẹ lè máa rírù wà bẹ́ẹ̀ lọ́wọ́ onítọ̀hún pé à èṣù tẹ́sù ò bá gbáyàn mú, èèyàn ò lè máa sọ bẹ́ẹ̀, kó máa sọ pé àná mọ́ ọmọ lápèjúwe pé ànábì torí pé àná mọ́ ọmọ o kò bá ya ẹ̀ àlélẹ̀, torí pé ànábì wa mọ́ ọmọ ò bá kò níyà, kò ní bàbá, àìwá níyà ẹ̀, àìní bàbá ẹ̀, kò lè mọ bí wọ́n ṣe ń hùwà pẹ̀lú òbí. Ọ̀rọ̀ tó tóbi ni táwọn àyà Kùránì wà pọ̀yàn tó pọ̀ bàjẹ́ táwọn bí mọ́mọ́ fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́, tí ò ń ṣe àyà kan lànàbì ti sọ̀rọ̀ yẹn. Wákọ̀dọ̀ ọ̀rọ̀ búka ńlá ìyá ńlá ìyá bàbá aláyẹn ṣe lọ́nà wákọ̀dọ̀ ọ̀rọ̀ búka ńlá tábùdó ńlá ìyá wábìlì wálìdé ní ìsànà. Tọ́lọ́wọ́n bá ti sọ̀rọ̀ yẹn, ó pọ̀. Tọ́lọ́hún sọ̀rọ̀ yẹn pé Ọlọ́run sọ fún ànábì mọ́mọ́ tú ó ń pàṣẹ ẹ̀ sí wa látọwọ́ ànábì mọ́mọ́ ẹ́ ànábì mọ́mọ́ lọ́rùn tọ́lọ́run wá rán sí wa ni kò wá mọ nǹkan náà. Nǹkan tó burú ni ìsọkúsọ ni àfa yẹn sọ bọ́. Ẹ jẹ́ ká rọra mú àfa yẹn. Èèyàn kan sọ pé Jamiu na wèrè, àdúrà lẹ́ẹ̀kẹ́ máa ṣe fáfà yẹn, ẹ má bu àfa yẹn mọ́. Mọ́mọ́ tí mò ń sọ, tọ́rọ̀ yẹn bá ti kọjá, tí èèyàn bá ti ṣe nǹkan tó bá ti kọjá ohun tọ́lọ́hun sọ, tó ti kọjá tọ́lọ́hun mọ́mọ́ sọ yẹ, tó bá ti kọjá tọ́lọ́hun sọ, tọ́lọ́hun mọ́mọ́ sọ, ó yẹ kẹ́ ẹ rí i pé à eléyìí, ohun tó ń ṣe yìí, ó ti kọjá capacity o. Ọpọlọ èèyàn tó pé kàn ní máa sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yẹn. Èèyàn tọ́pọlọ ẹ pé kò ní ever and ever sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yẹn láéláé. Ẹ̀yin náà máa rí i pé ọpọlọ yẹn ò ṣiṣẹ́ lára. You wanna give me your phone? Okay. Ẹni tọ́pọlọ ẹ bá ṣiṣẹ́ dáadáa kò ní ever and ever máa sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ó yẹ kí wá wò pé ah, èèyàn tó ń ṣe báyìí, orí ẹ̀ ò pé, orí ẹ̀ nǹkan kan ń ṣẹlẹ̀ sí, nǹkan kan ń ṣẹlẹ̀ sí ni. So ẹ má bu, kò gẹ̀ẹ́tì ara ẹ̀ mọ́ ni. Àdúrà ni ká máa ṣe fún. Tàbá tó wá ń bu, tá à ń sọ̀rọ̀ sí, tá à ń ṣépè fún, àtúnkàn kún àdánwò ni, torí pé a tún máa wá excuse fún tó ń ṣe ni. Gbogbo ìmáa wá excuse yẹn, a tún máa dọ́rọ̀ mọ́ràn ni. A dẹ̀ nídìí ẹ̀ kó dọ́rọ̀ mọ́ràn, àfi tó bá jẹ́ pé gbogbo wa o, àfi tó bá jẹ́ pé gbogbo wa o, ohun tá à ń pariwo kí ni lẹ́ni gbogbo wa sọ pé à ń wá àtúnṣe ẹ̀ là ń wá. Àfi tó bá jẹ́ pé gbogbo wa sọ pé àyè parun là ń wá fún, tó bá pẹ́ parun là ń wá fún, ẹja máa kàn kún ká máa ṣépè fún. Tí ẹnikẹ́ni nínú wa bá ṣe mistake, ẹ jẹ́ ká máa bẹ́ lọ́ọ̀ fún kọ́lọ́ba wa yí padà. Ẹ jẹ́ ká máa bẹ́ lọ́ọ̀ fún kọ́lọ́ba wa yí padà kó nu àbúrú tó ń ṣe ni. Tá a bá wá ń ṣépè fún, tá à ń gbé ṣépè, tá à ń tọrọ káburú ṣẹlẹ̀ sí, torí pé n tó ti wà nù ẹ̀yẹn kò ìbọ́nú yìí tó yìí kó sí inú tó ìwà kò tí ì bọ́ ń bẹ̀, ká tó wá máa kàn kún àà nífẹ̀ẹ́ nìyẹn. A lè wo pé torí pé òun ò nífẹ̀ẹ́ ara ẹ̀, a lè wo pé A lè wo èèyàn kan sọ pé Jamiu is going prison. Kí ló kọ yẹn náà? Àbí kí ló kọ yìí? Jamiu is gonna no, àbí kí ló wẹ́? Mi ò gbóyìnbó yín, ẹ̀yẹ lẹ́mu òyìnbó yín. Ẹ̀hẹ́. A gbọ́dọ̀ wo pé torí pé òun ti wá ń dalẹ̀ rú bẹ́ẹ̀ yẹn, kí gbogbo wa náà wá wò ó pé ha, tí ẹ ti bàjẹ́, ó ti bàjẹ́ fún tán. Ká wá wò ó bẹ́ẹ̀ pé ó ti bàjẹ́ fún tán o, kò sí tó kàn wá pẹ̀lú ẹ̀, ká wá sọ júnù fún. No, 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 ẹjẹ́ àmọ́ bẹ́ẹ̀ lọ́hùn fún ni. Kò sẹ́ni tí pé ẹni tọ́lọ́run bá ń kọ̀ tí ẹ̀ wò ṣùṣù, tó bá fẹ́ ṣàánú ló ṣàánú. Tẹ́sù bá gbáyàn mú, tí àṣà ìtọ́n tó bá gbá ọmọnìyàn mú, ẹ̀yin tó bá mọ̀ pé èṣù ló gbá mú. Tẹ́sù bá gbáyàn mú, ẹ máa rí tó ń tọ́ àwọn máa sọ jáde, tá a máa sọ jáde lẹ́nu, ẹ̀rù á máa bẹ̀ yín gan pé à ṣé ẹ kó máa sọ ọ̀rọ̀ báyìí jáde lẹ́nu? Èṣù ló gbónítọ̀ mú. Èèyàn máa ṣe wà tó máa sọ bẹ́ẹ̀ pàánà bí Muhammad pé n tó gbé wá yẹn kò mọ̀, kò yé ayakùnrin ní òye tó. So èṣù gbá onítọ̀hún mu ni. Ẹnikẹ́ni tẹ́ bá rí pé sọ̀rọ̀ ẹ̀ jáde, wàláì, àṣà ìtàn ti ṣàṣeyọrí iṣẹ́ lórí onítọ̀hún ni. Ntẹ́yìn máa ìrànlọ́wọ́ tẹ̀yìn máa ṣe fún onítọ̀hún ni pé, ẹ Ọlọ́run bá wa ṣe rúkìá fún fúnra ẹ̀, torí tá a bá lọ ní abẹ́ lọ rí bọnú omi zẹ́mzẹ́m, tá a lọ rí onítọ̀hún bọnú omi zẹ́mzẹ́m, ẹ tá a bá rí onítọ̀hún bọnú omi zẹ́mzẹ́m, kò lè kí ọ o, àfi tọ́lọ́hún ọba dẹ́dà gangan bá sẹ́ tó bá fọ onítọ̀hún mọ́ fúnra ẹ̀, torí ìdọ̀tí tó wà lára onítọ̀hún yẹn ó ti pọ̀ jù. Kọ́lọ́ ọlọ́ má bínú sí wa. Kọ́lọ̀ ń jọ má ṣe ṣàánú Àfáà Jamiu Adégúnwà, kọ́lọ̀ jọ bá wa yí padà. Àdúrà táwọn máa ṣe fún nìyẹn. You alright, Adam? Aha. Àdúrà táwọn máa ṣe fún nìyẹn, a gbọ́dọ̀ tún kàn kún. Yes. Are you guys ready? All right. Where is it gone? Àdúrà táwọn máa ṣe fún nìyẹn. Kọ́lọ̀ má ṣe ṣàánú wa. Ọlọ́ má ṣe àyọ̀nù sí wa. Ìdáwọ́lé wa ọlọ́njọ́ má ṣe àjọyọ̀ sí wa. Ká máa bẹ lọ́hùn fún ni o. A tún gbọ́dọ̀ kàn kún àdánwò tó bá o. Ibi tí mo wá rí, ibi táwọn ọmọ yìí ti ń fi tí wọ́n ti ń fò káàkiri lórí òkè. Èmi náà, àwọn ọmọ òyìnbó, àwọn fẹ́ sọ èmi náà di nígbẹ́dádì orí tẹ́ fi ṣèwé rí. Owó ìwà ń bẹ̀. Àwọn Ádámù fi wá wọ́ mi wá kó tèmi náà wá ṣe. Mo ní èmi kọ́ ni wọ́n bá yí máa kọ́ lápá. Ọlọ́run jọ̀ọ́ má dà wá láàmú tó. Ọlọ́run wọlé àti tóbi wọ Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa bá wa bẹ lọ́run fún ni. Gbogbo ẹ̀yin àáfàá wa, àdúrà lọ̀rọ̀ ọkùnrin yẹn gbà. Torí pé tẹ bá ń ṣépè fún, a máa wọ́. Ṣé mi làwọn èèyàn fi ṣe ẹ̀ pé kémi náà lọ fò kí lọ bá ìwọ náà wòran wo bí tọ́mọ yẹn fẹ́ gùn. Ṣé mi ni máa gun kiri? Ṣé mi máa bá yín gun ru eléyìí? Kí n gun kí n ré bọ́ tó bá wà á tó bá máa bọ́ ẹ̀ lórí kiri yẹn. Ẹ̀rọ á bà ẹ̀. Èmi kọ́, mọ́mí mi ti kú, láàlú mi ti kú. Màá lọ rọ́ lọ́wọ́ rọ́ lẹ́sẹ̀. Èmi ò yẹ mi ò mo kàn dúdú láwọ̀ ni, òyìnbó ni mí, but òyìnbó mi ò wá dé pé n táwọn ọmọ yẹn ń ṣe kí n ṣe. Èmi kọ́ ni wọ́n bá wọn ṣe. So àdúrà la máa máa ṣe fáfá yẹn. Ẹja bẹ́lọ̀ fún, ẹja bẹ́lọ̀ fún ni, ká máa bẹ́lọ̀ fún ni. Kọ́lọ́mù jọ kó bá wa foríjì, kó bá wa pàṣìṣe rẹ̀. Torí pé tá a bá wò, tá a bá ní àwọn Yorùbá máa ń sọ pé tí wọ́n máa ń pòwe kan, mi ìrántí òwe yẹn. Wọ́n ní báwo ni máa ń pòwe yìí? Torí bó ṣe wà yẹn tí mo fẹ́ tí aláàjì fààyàn lórí òwe yẹn ni pé tá a bá ní pé ká máa ṣépè fún, tá a bá ṣépè fún tí kíní yẹn bá ń burú, á máa sọ àwọn nǹkan tó burú tó burú dé pé ẹ̀yin kan máa gbọ́ báyìí, ẹ̀yin dẹ̀ máa ní ha, kí ló tó fi rí bẹ́ẹ̀? Kò dẹ̀ ní rí tóun sọ àṣà burú. Mo fẹ́ kélé kó yọ bọ̀lẹ̀, kò ní rí tóun sọ àṣà burú. Ṣé mi ni màá sáré gòkè ní ìbáyìí, màá fi sáré fò lórí òkè báyìí? Ọlọ́run ṣàánú mi. Èmi kọ́, èmi kọ́ ni màá sáré fi kíní gòkè báyìí. Èmi kọ́, ọmọ mi ti kú, lálẹ́ mi ti kú. Kò ní rí tóun sọ àṣà burú, wàláì kò ní rí. Tá a bá ṣépè fún, tí gbogbo wa bá ń gbé ṣépè pé ah, olórí burúkú ni, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Táyé ẹ̀ bá bàjẹ́ tán, apá gbogbo wa ò ní ká. Àwa náà la máa padà máa wá máa gbé, àwa náà la máa padà máa tún ṣe pé ah, n tó ń ṣe yìí ti pọ̀ ju o, ah, kọ́lọ̀ ń jọ. But ẹ jẹ́ ká ẹ̀ tì máa bẹ́ lọ́hùn fún sìn, kọ́lọ̀ ń bá wa yí padà kúrò lórí n tó ń ṣe. Tọ́lọ̀ ń bá wa yí padà, àwa ló pè, torí pé iṣẹ́ tí àáfàá Jamiu Adégúnwà ń ṣe, tí àáfàá Yusuf Adépọ̀jù ń ṣe lórí kéèyàn pé ta lélẹ́yìí. Ẹ jẹ́ n fi fóònù mi sí no disturb, àbí kí ẹ máa ń pè bí do not disturb rẹ̀ náà ń pè ní. Mọ̀ ń bọ̀ o. Iṣẹ́ tí do not disturb àáfàá Jamiu Adégúnwà ń ṣe, torí àwọn èèyàn ní a máa pè láfàá, má ṣe kíní kan, èrò ẹ ṣe sùúrù. Ẹ bá rí èèyàn tó rí bẹ́ẹ̀ yẹn, ṣe iṣẹ́ tó ń ṣe bó ṣe wà yẹn ní nígbà tó ń ṣiṣẹ́ fọ́lọ́hun, nígbà tó ń ṣiṣẹ́ ni mo ń sọ o, nígbà tó ń ṣiṣẹ́, ẹ̀yin ká mọ̀ pé ó ń ṣiṣẹ́, àfi tá a bá ń ṣàbòsí. Nígbà yẹn mo sọ, nígbà yẹn mo ń sọ, tó máa ń tú Bíbélì, tó dojúkọ àwọn Christian. À tí bá ráyè bóyá lálẹ́ yìí, tí bá wà lé, máa play fídíò kan fún Malam Yusuf Adépọ̀jù. Ṣebí èèyàn mi ni Malam Yusuf. Àfáà Jamiu Adégúnwà, ó ti jẹ́yàn mi rí, kò ń ṣèyàn mi mọ́ sìn. Ókè o, mo máa play fídíò kan fún wọn táwọn Christian ṣe fọ́ìsì kan, wọ́n wá ń bára wọn sọ pé kí lànà bí níbo ni kìnìún yẹn gan wà. Mo sẹ́ndì ẹ̀ sẹ́yìn kan, tẹ́ bá gbọ́ ohun tó wà nù kìnìún yẹn, ẹ̀yin Malam Yusuf àti Àfáà Jamiu Adégúnwà, wọ́n á kọ́kọ́ pa ìjà tó jọ ń jà tì. Wọ́n á sọ fáwọn ọlọ́pàá, ẹ̀yin ọlọ́pàá yẹn kọ́kọ́ dúró náà, ẹ má lé anybody kiri. A ti sùn torí pé iṣẹ́ tí ẹ kàn ṣe tó important, àwọn Christian tí wọ́n ti overthrow gọ́ọ̀mẹ̀ntì mọ́ yín lọ́wọ́. Ìjà ìjà, ẹ bá fọlọ́pàá mú, ẹ mọ̀jọ́ lọ, ẹ mú, ẹ mọ̀jọ́ lọ, òun là ń bá kiri. Tọ́lọ́pàá bá múra yín, ta nínú ẹ máa dùn? Inú èṣù máa dùn pé mo dúpẹ́ o. Abẹ́mọ̀ pé inú èṣù máa dùn tọ́lọ́pàá bá Mala Yusuf tọ́lọ̀ tì wọ́n mọ́lé lórí kíni ọlọ́pàá fẹ́ mú wọn fún. Gbogbo ẹ̀yin èèyàn yín náà wò ó, lórí kíni? Lórí tí Malam Yusuf ò ṣe. Kí náà ṣe? Wọ́n ní Malam Yusuf àti captain náà jọ ń pílánì láti fẹ́ borúkọ Àfáà Jamiu jẹ́. Captain gọ́dẹ̀ ń kọ̀nfàmù pé òun nìkan lòun ṣe kinní yẹn. Tó bá fẹ́ fi borúkọ ṣé ọ̀rọ̀ yẹn gan, tó bá gbọ́rọ̀ yẹn wọ kóòtù gan, tọ́rọ̀ yẹn bá wọ kóòtù gan, tádájọ́ bá gbọ́ ẹjọ́ yẹn gan, wọ́n wá ní pé ok o, àwọn méjèèjì náà jọ plan. Lápèjúwe o, wọ́n jọ plan. Ọ̀rọ̀ táfà Jamiu sọ ni pé wọ́n jọ plan pé láti fẹ́ borúkọ òun jẹ́. Tó bá jẹ́ pé wọ́n jọ plan ni, àwọn tó jọ plan náà ló máa tún lọ tì mọ́lé, ló máa lọ ṣẹ̀wọ̀n. Sáwọn náà máa tún lọ tì mọ́lé kó lọ ṣẹ̀wọ̀n. Kí ló dé? Kémi àtìyàn jọ plan ní sípa fẹ́ borúkọ èèyàn kan jẹ́. Ẹ̀ ẹ̀ tá wá jọ plan yẹn, ká tún wá jọ lọ, ká tún wá jọ lọ. Ayi, ta ló lajá o? What the see the dog? See the dog come and meet me. I'm scared of dog. Wọ́n á rí ajá tó sáré wá bá mi. Èmi kọ́ lajá máa lọ fò mọ́. Aha. Wọ́n á rí ajá yẹn bóyá tóbi tó. Mo ní ta ló lajá o? Ó bá wá bù mí jẹ lẹ́sẹ̀. Á lọ bù mí jẹ lẹ́sẹ̀ lọ́jà sórí rẹ̀. Ẹhẹ́n. Ṣé àáfàá Yusuf Adépọ̀jù pẹ̀lú Malam Yusuf náà lọ pẹ̀lú captain náà máa jọ wá pílánì pé já borúkọ Jamiu jẹ́ o? Nígbà tó wá jọ borúkọ Jamiu jẹ́, tó wá fẹ́ bàjẹ́, ṣé inú àáfàá Yusuf wàá dùn pé ah, captain, bí iṣẹ́ tí mo gbé fún ẹ ò ṣe dáadáa, ó yá wá lọ ṣẹ̀wọ̀n? Wọ́n tún wá lọ fọlọ́pàá mú captain Malam Yusuf àbí oníyàwó mẹ́ta. Wọ́n wá plan láti lọ fọlọ́pàá mú captain. Nígbà tó wá mú captain tán, wọ́n wá gbé captain lọ sẹ́wọ̀n, ó wá lọ ṣẹ̀wọ̀n ọdún 1. Báwo náà ta ló lè ta ló máa ṣe irú kinní yẹn? Ṣó bọ́ pọlọ mu ṣá? Kò bọ́ pọlọ mu náà, kò bọ́ pọlọ mu náà. Ntẹ̀wájọ ń jà sí nìyẹn.
Àfẹ́ ìwà ìsà òkè. Wọ́n ní don't call him Afa, don't call him Afa, just call him Mr. Jamiu. Ẹ jẹ́ àpè láàfà ẹ̀ ok, ẹ jẹ́ àpè láàfà. Àfà rẹ̀ sókè, ẹni má pè láàfà tó tọ́ ni. Ẹ jẹ́ àpè, ẹ jẹ́ ẹbẹ lọ́n fún kọ́lọ́n bá wa yí padà ni. Ẹbẹ lọ́n fún ọlọ́mọ ẹ̀kọ́ rọ̀ wá yíwọ́, ọlọ́mọ ẹ̀kọ́ rọ̀ wá yíwọ́, kí ìbínú Ọlọ́run lọ́njọ́ má jò bẹ́ẹ̀ nìkankan wá. Ọlọ́njọ́ má bínú sí wa. Gbogbo adúrú ẹ wo ohun tí ẹ̀yin méjì wájọ ń bára yín jà. Àáfàá Jamiu ń fi ọlọ́pàá wá Mala Yusuf kiri. Ṣé tó bá wá mú Mala Yusuf o, ṣé inú àṣà ìtọ́nù ò ní dùn? Yes, ẹni tó ń dínà, tó ń pèpè sójú ọ̀nà tọlọ́hun, tójú ọ̀nà ànábì, òun ti mú sìn, òun ti lọ tì mọ́lé, ó ti lọ ṣẹ̀wọ̀n. Tó ń tọ̀ yẹn bá wá lọ ṣẹ̀wọ̀n, tí Mala Yusuf bá lọ ṣẹ̀wọ̀n, Ọlọ́run ò ní jẹ́ tó bá lọ ṣẹ̀wọ̀n, ṣé inú àṣà ìtọ́nù máa dùn àbí inú àṣà ìtọ́nù ò ní dùn pé yes, ha, mo dúpẹ́, ha, Mala Yusuf tó tẹ̀ ń jẹ́ pé lájọjọ́ yìí gbogbo àwọn ọmọ tó ti ṣìnà, tó ti wọnú Christian lọ, òun ló tún ṣí ojú wọn padà. Àfáà Jamiu náà, time tí ẹ kó fi kó máa lọ fi ṣe comparative, òun náà busy, ó busy pẹ̀lú kó máa lé Mala Yusuf kiri, kọjá máa fọlọ́pàá léra wọn kiri. Òun náà busy níbi pé kó máa tú Kùránì. Inú èṣù ń dùn. Iṣẹ́ tọ́lọ̀ ń gbé fún yín, ẹ ṣe é. Màá try láti wá fídíò tí mò ń sọ yìí jáde. Tí bá ti wá jáde, inshallah, tí bá máa ṣe program lálẹ́ yìí, bọ́lọ̀ ń bá fẹ́, màá play fídíò yẹn kí gbogbo yín náà rí iṣẹ́ tí ẹ kẹ́ ṣe tẹ́ ẹ ṣe. Ẹ̀yin méjèèjì, Mala Yusuf àtàfà Jamiu Adégúnwà, iṣẹ́ tí ẹ kẹ́ ṣe, ẹ fi gbogbo ìjà tẹ́ ń jà lẹ̀. Inú èṣù ń dùn pé ẹ ti lose focus. Inú èṣù ti ń dùn gidi lé yín lórí o. Àfà Jamiu Adégúnwà, inú àṣà ìtọ́ni ń dùn pé ẹ ti lose focus. Iṣẹ́ tí ẹ kẹ́ ṣe tẹ́ ẹ lọ ṣe, inú èṣù ń dùn o. Inú èṣù ń dùn o. Inú èṣù ń dùn lé yín lórí. Ọ̀rọ̀ pé ẹ mi ń ṣe comparative tèmi lọ, mo ń ṣe kíní kan, gbogbo àwọn ẹni tẹ́ lọ ń tú tí ò ní túmọ̀ tẹ́jọ́ ń tú, tàbí tí especially Àfà Jamiu tó ń tú gbogbo tó ń tú kiri yìí, inú èṣù ń dùn ní pé o ti lose focus. Lọ wo ọdún 5, 6 sẹ́yìn sí 7, lọ wo gbogbo tó ń tú, lọ wo bó ṣe ń bá àwọn Kírísítẹ́nì tó ń tú ọ̀rọ̀ Bíbélì táwọn mùsùlùmí enjoy yẹ. Lọ wo sẹ́yìn, lọ wo tó wá, wo ibi tó wà ń sìn, lọ wo ibi tó wà ń sìn. Mala Yusuf, orí sírọ́ọ̀tì táwọn dúró lé lórí Bíbélì, òṣè Bíbélì, orí ẹ̀ náà dúró lé. Wàhálà tẹkọ̀ tí ẹjọ́ ń bára yín fà, tí wọ́n Jamiu dẹ̀ nítorí pé wọ́n Jamiu ló ń ti tí Mala Yusuf ò ṣe ló ń tì mọ́ wọn, torí pé gbogbo ẹ̀yin tẹ́ bá sọ pé ha, tòótọ́ ni Málàmú mọ̀ ń pa ẹ̀, ta ló lè bọ́ta kó búra sí pé tòótọ́ ni ohun tí Àfà Jamiu ń ṣe yẹn, tòótọ́ ni? Ẹ má ṣàbòsí. Wọn ọjọ́ mọ̀ ń pa Mala Yusuf àti oníyàwó mẹ́ta àti gbogbo àwọn èèyàn yẹn, wọn ò mọ̀ ń pa tí captain tó ṣe. Captain ló fẹ́ lu jìbìtì tiẹ̀. Captain ló fẹ́ ṣe màgòmágó, ó dẹ̀ confirm pé ó fẹ́ ṣe màgòmágó ni. Kí wá ló dé? Àwa fi Ìsìlámù, ẹ fi Ìsìlámù lẹ́mìí balẹ̀. Àwọn Kírísítẹ́nì wá ń gbé àwọn nǹkan míì jáde. Kí ni wọ́n wá? Kí ni ìwọ tó ń sọ anger face? Má da ẹ̀ láàmú pẹ̀lú gbogbo anger face yẹ. Tó bá ti ṣe tán, máa block yẹ. Ṣó ti gbọ́? Ah, wo mo rí ọmọ kékeré kan tó wòrán, wo ọmọ kékeré yìí, wo tó máa ṣe. Ah, èmi kọ́ o. Ó fi kí ni ó fi Ọlọ́run jẹ́ aṣoríire. Ìwọ tó ń ṣó anger face, kò ń ṣó anger face for nothing ni o. Ah, tọ́jú pé àwọn ìyá wa gbà káwọn náà máa wá sí irú ìgbà táwa kékeré ni. Ẹ̀gbọ́n tẹ́lẹ̀ yìí kọ, ó ní jàǹdùkú C2 C2, ó máa gbọ́. Kí ló ń pè, kí ló tó máa ń dùn mí fún yín nìyẹn? Àbíkọ́lọ́kọ̀ yẹn ẹ kí ló tó fi kọrú ẹ̀ sí? Kí ló tó fi ń kọrú ẹ̀ sí mi? Ó yẹ kó máa báǹdì yín ni. Kí ni mo ṣe fún ẹ sí? Mò ń sọ pé kí wàhálà má sí, kí everybody wà in peace. Òun pé èébú ló ń bú mi. Ok, ṣé kí ní kó máa jà lọ ní? Ok, ẹ jẹ́ máa jà lọ ń gbẹ̀ ẹ́. Tó bá ní pé kó máa jà lọ, ṣé mi ń sá fún jà ni? Jẹ́ n block ẹ.
See the way your back foot up on the brake? I think you should put that on the board.
I'm gonna put you on the Facebook now.
Hello, hello.
Má ṣe é lo kọ̀ọ̀kan bí kókó mi. Ọmọ mi. Kọ́lọ́ má ṣe ìṣíjú àná o, kọ́lọ́ má ṣe ìṣíjú àná ògbó wa, Ọlọ́run jọ, má ṣe ìṣàánú wa. Ṣé kí ní kọ́ máa jà lọ ni? Ìyẹn ló fẹ́. Kí ní àyè máa jà lọ, bẹ́ẹ̀ ṣe ń jà yẹn ló pè wá, sọ wá pè wá. Kọ́ máa jà lọ. Àwọn tó bá àní tó bá gbọ́ kí ní ti fẹ́ tó bá lálẹ́ láṣẹ Ọlọ́run máa play ẹ̀. Kẹ́ wá wo, wọ́n wá ń yẹ̀yẹ́ ànábì Muhammad. Kí ní voice yẹn? English ni o. Wọ́n ní pé ha ní pé kéèyàn chúùsì ìkànnù ànábì Muhammad àti Jésù. Voice yẹn ó wà ńbẹ̀. Wọ́n ní chúùsì ànábì Muhammad àbí Jésù sallallahu alaihi wasallam alayhi salatu wasalam. Wọ́n ní kẹ́ mú kan ńbẹ̀. Wọ́n wá mú pé ànábì Muhammad o, ó ní pé kó pààyàn, Jésù ò ní kó pààyàn. Ànábì Muhammad ní pé kó stone obìnrin kan to death. Ọdẹ Jésù ní pé kóbìnrin yẹn máa lọ kó má dẹ́ṣẹ̀ mu. Wọ́n wá ń kà jáde lóríṣiríṣi, wọ́n wá ń mú méjèèjì. Wọ́n wá wọ́n nọ́ọ̀kì ànábì Muhammad. Ẹ̀yin tẹ̀dẹ̀ gbọ́ Bíbélì yìí, tẹ̀dẹ̀ mọ̀ gbogbo bí tí wọ́n ti Jésù náà ti sọ ọrú ẹ̀ jáde. Ẹ̀yin yẹn ẹ wá bísí pẹ̀lú pọ̀ ọlọ́pàá. Ha, ẹ bá mú Jamiu o, ẹ má jò lọ, ẹ mú, ẹ má jò lọ. Ẹ wá jọ ń léra yín kiri. Ìyẹn ló yẹ kẹjọ máa ṣe. Ẹ bá mú Jamiu o, ha, ẹ bá mú Mala Yusuf. Mala Yusuf kò gbọ́dọ̀ lọ o, kò gbọ́dọ̀ lọ o. Lórí ntẹ́ni ẹlẹ́ni ò ṣe, lórí ntẹ́ni ẹlẹ́ni ò ṣe. Ẹ wá bísí, èṣù wá gbé, ó wá gbégbékúgbé sẹ́yìn, ó wá gbégbékúgbé sí lẹ́mìí pé ẹ gbọ́dọ̀ rí tọ́lọ́hùn rò mọ́. Èṣù ló gbégbékúgbé sí lẹ́mìí náà. Jésù ò bá gbégbékúgbé sí lẹ́mìí, kí ni gbogbo yamayama tẹ̀ ń ṣe? Èṣù ló gbégbékúgbé sí yín lẹ́mìí, tẹ́ fi ń rorò kúrò síra yín, tẹ́ fi ń léra yín kiri. Èṣù àṣà ìtọ́n ló gbégbékúgbé sí yín lẹ́mìí, tẹ́ fi bísí pẹ̀lú tí ò yẹ kẹ́ bísí pẹ̀lú. Ẹ wá ń léra yín kiri lórí kíni? Ẹ wá fọlọ́pàá léra yín, ẹ fọlọ́pàá ẹ fi ń léra yín kiri. Ẹ Saheed Shittu náà, ẹ bá wa móhun náà, kò gbọ́dọ̀ lọ. Kí ni mo ṣe lórí pé ẹ má ṣe bọ́ o, ẹ mú, ẹ mọ́jọ lọ, ẹ mú, ẹ má jẹ́ kí Saheed Shittu lọ o. Ibi tí mo wà níbi táwọn ọmọdé ń ṣe fàájì ni mo gbá ọmọ mi wá ṣe rọ̀bọ̀ rébé. Ẹ má kí Saheed Shittu náà lọ, ẹ má jò lọ. Mo lẹ̀ wá ń lo òyìnbó tí mo ń jayé mi ń bí. Mo wà Nàìjíríà. Nígbà tí mo wà Nàìjíríà tí nǹkan ṣẹlẹ̀ síyàwó mi, mo banú jẹ́. Ọlọ́run jọ̀ọ́ bá ń foríjì, Ọlọ́run jọ̀ọ́ bá ń foríjì àbèjì. Ọlá àti tóbi Ọlọ́run. Ọ̀dọ̀ Ọlọ́run láti wá, ọ̀dọ̀ Ọlọ́run la máa padà sí. Tásìkò èèyàn bá tó, èèyàn máa kú ni, kò ṣeé yẹ. A dẹ̀ dúpẹ́ fọlọ́run. Ọlọ́run fa ìsàn ìyàwó mi mọ́lẹ̀. Ó dẹ̀ lọ sódì kejì lọ́hùn, ó ṣáájú mi lọ ni, mo ń lọ pàdé ẹ̀ lọ́hùn. Alihamudulilayi fún mùsùlùmí onígbàgbọ́ òdodo, ó dá lójú á pàdé ẹ̀ lọ́hùn, á pàdé ìyàwó mi lọ́hùn. Tèmi náà bá ti kú, wọ́n á máa bèrè pé Saheed Shittu gbà ló máa kú, ó ìkú díẹ̀. Tó bá dẹ̀ bá mi rí return ticket mi, tó bá dẹ̀ bá mi rí return ticket mi, mo ṣetán àti lọ. Èmi ò bẹ̀rù kú bọ̀, àkọ́ máa ń wò yín pé ẹ̀ ń tanra yín. Tó bá mi rí return ticket mi o, mo ń lọ náà ni. Ìgbà tí Ọlọ́run ò bá tí time yẹn ò dẹ̀ tí tó, Àìtí lọ ni ìyàwó wa tó dẹ̀ lọ. Àwa dúpẹ́ fọlọ́run pé inú Ìsìlámù nìyàwó mi kú sí, kò ṣẹbọ kú, kò ṣe ṣìnà, kò ṣe ránù láàrin tọkọ kí lè wí. Kí lè wí? Bàbá yàrá ìyá rẹ̀ ní apààyàn, àbí kí lè wí sí? Bàbá yàrá ìyá rẹ̀ ní apààyàn, kí ni wèrè yìí ń wí nísìn? Tí ń bá ṣé ọ̀rọ̀ mi ṣe máa ń dùn àyín àfẹ́ ẹlẹ́bọ̀ báyìí, wéré ní ìní tí bá ń bu yín sìn, ẹ̀ máa ní mò ń bu yín. Ó ní bàbá yàrá ìyá rẹ̀ ní apààyàn. Ó máa bọ̀ láàrin àwọn òyìnbó ń bí kó wá máa jayé. Àwọn òyìnbó, àwọn ọmọ òyìnbó ló ń ṣayé yẹn. Ṣébi náà wá ṣayé pẹ̀lú wọn. Ó máa bọ̀ kó wá máa ṣayé, kí wọ́n náà wá máa fi kíní sáré kárẹ̀ kárẹ̀ ń nà lọ́njà sóríire. Máa bọ̀ láàrin àwọn ọmọ òyìnbó. Ọ̀dẹ̀ èmi ló ń bú, ó bá bú mi jù bẹ́ẹ̀ lọ, wàhálà tiẹ̀ nìyẹn. Anyway, ẹ̀bẹ̀ Ọlọ́run fún Àfà Jamiu Adégúnwà. Àmì o, èèyàn kan sọ pé not now, you will live longer. Láṣẹ Ọlọ́run, láṣẹ Ọlọ́run, láṣẹ Ọlọ́run. Bọ̀ tí àsìkò kú yẹn bá tó, èèyàn máa kú ni. Ah, mo fẹ́ dàgbà, mo fẹ́ dògbò. Tó o bá kọ́lẹ̀, kí ló fẹ́ ṣe? Ah, Saheed Shittu kú lọ́la, mo kú náà nìyẹn. Ìgbà yẹn kọ́, tí bá kú, ìgbà yẹn kọ́, time kú mi ló tó. Tí time kú mi ò bá tó, mi ní kú. Time kú mi ò bá tó, mi ní kú. Time kú ìyàwó mi tó lọ́lọ́wọ́ bá mi mú kó ńlẹ̀, kò dẹ̀ ṣàìsàn, kò ṣẹbọ, kò ṣàbúrú. Láàrin tọkọtìyàwó, ẹ lè máa bá yín fa rọ̀bọ̀rẹ́bẹ tí nọ́mbà nìyẹn. Ṣùgbọ́n pé kí àwọn wa lọ ṣẹbọ àbónú òkú olú Islam, no, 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 no. Àkúmọ̀ ẹni tíyàwó ẹ̀ sọ pé òun ò ṣe Islam mọ́, òun ò ṣe Islam mọ́ lórí social media ìwà náà ni. Ó ní òun ò ṣe Islam mọ́, kọ́ fòun lẹ̀, òun ò lè ṣe mọ́ láyé. Ó dẹ̀ padà chọ́ọ̀chì, ó dẹ̀ padà chọ́ọ̀chì. Àwa dúpẹ́ fọlọ́run pé tiwa ò rí bẹ́ẹ̀. Alihamdulilayi rabbil alamin, alihamdulilayi rabbil alamin, alihamdulilayi. Ọlọ́run fa ìsàn dìyàwó mi mọ́lẹ̀ tó. Ẹja bẹ́lọ̀ fún àfa Jamiu Adégúnwà, kó kọ́lọ̀ bá wa yí padà kúrò ní orí èrò burúkú tó bọ́ sí lẹ́mìí tó fi ń tútùkùtù, torí pé ntọ́lọ́wọ́n bá gbé sí tó gbélé lọ́wọ́. Èmi ń sìn kí wá bọ́ta. Èmi sẹ́yìn mọ Kùránì kà ju àfa Jamiu Adégúnwà lọ. Mo mọ Kùránì kà jù lọ tó yé mi dáadáa. Mo mọ̀ ọ́ kà dáadáa ní o jù lọ. Wáàpù, mo mọ̀ ọ́ kà dáadáa jù lọ. Kò dẹ̀ tó bẹ́ẹ̀ kó jiyàn ẹ̀. Àfa Jamiu Adégúnwà ò tó bẹ́ẹ̀ kó jiyàn ẹ̀ pé a mi ò mọ̀ ọ́ kà tó hùn. Ó mọ̀ pé mo jiná ju òun lọ pa, ó mọ̀. Ok, kí wá bọ́ta ń sìn, kémi náà wá gbé Kùránì bọ́ta, àbí kí n gbá àwọn àdìsí bọ́ta, kí wọ́n máa tu bọ́lọ́hún ò ṣe tu, bánà bí ò ṣe, bọ́lọ́hún ò ṣe sọ, bánà bí ò ṣe sọ, kí wọ́n máa tu, kí n dẹ̀ tún máa kà lárúbáwá. Báwo ló ṣe máa rí? Ṣé mi tẹ ìmọ̀ọ́kà? Òun ò mọ̀ọ́kà rárá, kò mọ̀ọ́kà. Ok, kémi náà wá bọ́ta kí wọ́n máa ṣe bẹ́ẹ̀, kí lè èèyàn máa sọ pé ó ṣẹlẹ̀ sí mi? Ẹni Saheed Shittu, èṣù padà gbà mú at last. Ọlọ́run jọ ó, máyìká èṣù gbà mí mú. Ẹ ṣáwọn ẹni máa sọ pé èṣù ti gbà mú? Ṣé èṣù wàá gbà fàjà mi mú báyìí? Kò wá gbà mú pẹ̀lú gbogbo yamayama tó ń ṣe. Èṣù ti gbà mú ni náà. Kéèyàn wá bọ́ta kó máa takò Kùránì lójú méjèèjì tí ò dẹ̀ ní bẹ́ẹ̀, tí ò bẹ̀rù.
Tí ò dẹ̀ bẹ̀rù, tí ò bẹ̀rù anything. I'll soon finish now. Yeah. Màá máa gbá ọmọ mi lọlé padà sí. Tí ò dẹ̀ bẹ̀rù pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ o, tí ò rí gbogbo ohun tóun ṣe àṣàbúrú. Kí ló ṣẹlẹ̀ sọ́nà tàwọn yẹn? Ṣéṣù ṣe àṣeyọrí iṣẹ́, ṣéṣù ti ṣàṣeyọrí iṣẹ́ lórí ẹ̀? Kí wọ́n á bọ̀tà kí n gbé Kùránì ká máa ní à Kùránì yẹn o, báyìí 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 ni o, báyìí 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 ni o, à ẹ̀ àná mọ́mọ́ o, bó ṣe wà yẹn o, ẹ̀ àìmọye àwọn àyà Kùránì tí ò yé àwa, èmi ló yé, àbáwa ló yé, èmi wo, àbáwa wo. N tí sẹ́wọ̀n Ádámù ò tó bẹ́ẹ̀ láti sọ, ṣé Kàmọ́lì dín ní ò tó bẹ́ẹ̀, Ìmáàmù Buhari bó ṣe tó kò tó bẹ́ẹ̀, Ìmáàmù Muslim, gbogbo àwọn sábẹ́ ànábì kò sí kankan tó sọ ọrùn tí Jamiu sọ rí. Lájọjọ́ tí mo ti dé láyé, mi ò tí rẹ̀ tó ṣe orí burúkú tó wá lóun ya wèrè pin pé n táfà Jamiu Adégúnwà sọ yẹn o, ó correct. Mi ò rẹ̀ tó, mi rò pé èèyàn kan lè sọ. Sẹ́yìn èèyàn rò pé olórí burúkú kan wà tó lè sọ táfà Jamiu sọ yẹn? Àmì o, sísà wa kan ṣàdúrà fún mi bẹ́ẹ̀. Hello, Zikiro. How are you, love?
Good.
You all right?
Yeah, I'm going to sit.
You going where? You going to mommy's? Yeah, she's over there. Kọ́lọ́ máa ṣe ìṣíjú àná wa. Anyway, ẹ jẹ́ gbogbo wa ká bẹ, ká máa bẹ lọ́hùn fún àfa yẹn ni. Àdúrà lọ̀rọ̀ àfa yẹn gbà, ká máa bẹ lọ́hùn fún, ká bẹ lọ́hùn fún. Kéèyàn wá ya olórí burúkú parí. Ah, ọlọ́màjà sórí burúkú o. Ọlọ́màjà sórí burúkú, àdúrà ló kú o. Kò ń ṣe pé bóyá èpè àbẹ́ èbú la máa bu, tá a bá bu jù bẹ́ẹ̀ lọ ká ṣépè fún, ọ̀rọ̀ a máa yíwọ́ sí ni. Ẹ̀yin mùsùlùmí lè ẹ máa ká ṣépè fáfá yẹn jù bẹ́ẹ̀ lọ, ọ̀rọ̀ a kàn máa yíwọ́ sí ni. Lẹ́yìn ká máa bẹ lọ́hùn fún, kọ́lọ́ máa ṣe ìṣíjú àná wa tó. Anyway, tó bá di lálẹ́ yìí, mo máa yẹ kí n devote time, mo fẹ́ play fídíò yẹn kí gbogbo wa náà rí n tó wà nú ẹ̀ pé ṣé n tí yẹ kẹ́yìn ẹ̀yin comparative wa n tí yẹ kẹ́ bísìtì rèé, ẹ̀wọ̀n tẹ lọ bísìtì, iṣẹ́ tí yẹ kẹ́ ṣe ẹ̀ ṣe, èṣù ti wá.